Ògo, ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba wẹ́ẹ̀dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Èmi náà gẹ́gẹ́ bí ayọ̀fẹ́ ìlú bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ òun bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí ayọ̀fẹ́ ìlú bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ òun bàbá.
Èmi wo mo wò, èmi wo mo tún wò, èmi wo mo wò yíká, èmi kọ́ pé ọ́.
Èmi wo wo wò, èmi wo mo tún wò, èmi wo mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Èmi wo mo wò, èmi wo mo tún wò, èmi wo mo wò yíká, mo kọ́ pé ọ́.
Èmi wo wo wò, èmi wo mo tún wò, èmi wo mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Ó ga o, ó tóbi, ó ga ìjọba ìlàjì ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga ìjọba ìlàjì ayé lọ.
Ó ga o, ó tóbi, Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà Ọlọ́run gbogbo wa tí ọmọ rẹ̀ fún láyé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò,
wò, ẹ wá wò, Ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ fún láyé.
Ẹ wá wò.
Ẹ wá Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ fi láyé. Ẹ wá Olùgbàlà tó ṣayé mi di rere.
Báyé ti sá fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Aládé ògo, aládé ògo, aládé ògo, aládé ògo. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Aládé ògo, aládé ògo.
Aládé ògo, aládé ògo, aládé ògo, aládé ògo. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Aládé ògo, aládé ògo.
Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, mo mọ ibi tí mo dé, mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, mo mọ ibi tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo sọ́dọ̀ rẹ. Mo kí ọ wípé o ṣé Fọwọ́ agbára rẹ èyí tó fi mú mi rìnrìn àjò mi bọ̀ láti ilẹ̀ wa. Fọwọ́ agbára rẹ èyí tó fi mú mi débi tí mo dé. Fọwọ́ agbára rẹ èyí tó tún fi mú mi lọ síbi ògo tó ga jùlọ èyí tí mò ń wò lọ́kàn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, mo mọ̀ lóore o fún títóbi àtàgbára inú ayé mi, àìfọwọ́tàn ọwọ́ agbára rẹ èyí tí o fi mú mi ń bọ̀ láti ibi tí mo ti ń bọ̀, láti ìpìlẹ̀ wá àti sí ibi ọjọ́ tuntun ní. Mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ, fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó tún fi mú mi débi tí mo dé, tó fi bá mi débi tí mo dé. Ooo, fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ àánú tí wọ́n ṣe nínú ayé mi láti ìpìlẹ̀ wá àti ọjọ́ tuntun ní débi tí mo dé lónìí. Olúwa, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé Ọlọ́run ọba ìyanu, ìwọ Ọlọ́run ọba àrà, ìwọ oníṣẹ́ ògo, ìwọ oníṣẹ́ ìyanu, ìwọ Ọlọ́run á tóbi jù, ìwọ tó ní kìkì ògo, kìkì ìyìn, kìkì ọlá. Mo gbé orúkọ rẹ ga bàbá, mo sọ wípé o ṣé fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó tún fún mi lọ síbi tó ga, tó lógo, tó gbilẹ̀, tó lógo, tó tí ọ̀nà àfi, tó dàbí, tó nákàwé, tó lẹ́gbẹ́, tó lóde wọn. Ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, ya gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo gbé ọ̀gá owó Ọlọ́run ayérayé, àní fún bí ògo tó ga, tó lógo, tó tóbi jùlọ, fún bí ògo tí ọ̀nà àkàwé, tó lẹ́gbẹ́, tó lóde wọn, fún bí ìsinmi ayọ̀ tó ga, tó lógo, tí ọ̀nà ẹgbẹ́, tí lóde wọn, èyí tó mú mi lọ pẹ̀lú ọwọ́ agbára ọwọ́ ọ̀tún rẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àtòbí bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ọ̀tun rere mìíràn tí wọ́n tún ṣe nídàá nídàá yìí nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ní forúkọ rẹ. Mímọ́ mímọ́ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ìwé Ruth orí 3 láti tún wà lọ́wọ́lọ́wọ́ báyìí. A kà ẹsẹ̀ 6 dé ẹsẹ̀ 9. Ruth orí 3, ẹsẹ̀ 6 dé ẹsẹ̀ 9. Ẹ mọ̀ sí tó bá wò yín nígbà tá a bá sì tá yanjú rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà náà.
Ó sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà náà.
Ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìyá ọkọ rẹ̀ pa láṣẹ fún un.
Ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ọkọ rẹ̀ pa láṣẹ fún un.
Nígbà tí Bóásì sì jẹ tí ó sì mu tán,
Nígbà tí Bóásì sì jẹ ó sì mu tán,
tí inú rẹ̀ sì dùn,
tí inú rẹ̀ sì dùn,
ó lọ dùbúlẹ̀ ní ìkángun ìkójọ ọkà.
Ó lọ dùbúlẹ̀ ní ìkángun ìkójọ ọkà.
Òun sì wà jẹ́jẹ́.
Òun sì wà jẹ́jẹ́.
Ó sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀.
Ó sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀.
Ó sì dùbúlẹ̀.
Ó sì dùbúlẹ̀.
Ó sì ṣe láàrin ọ̀gànjọ́.
Ó sì ṣe láàrin ọ̀gànjọ́.
Ẹ̀rù bà ọkùnrin náà.
Ẹ̀rù bà ọkùnrin náà.
Ó sì yí ara rẹ̀ padà.
Ó sì yí ara rẹ̀ padà.
Sì kíyèsí, obìnrin kan dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀.
Sì kíyèsí, Obìnrin kan dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀.
Ó sì wí pé, ìwọ ta ni?
Ó sì wí pé,
Ìwọ ta ni?
Òun sì dáhùn wí pé, èmi Ruth, ọmọbìnrin ọ̀dọ̀ rẹ ni.
Òun sì dáhùn wípé, Èmi Ruth, ọmọbìnrin ọ̀dọ̀ rẹ ni.
Nítorí náà etí aṣọ rẹ bo ọmọbìnrin ọ̀dọ̀ rẹ.
Nítorí náà etí aṣọ rẹ bo ọmọbìnrin ọ̀dọ̀ rẹ.
Nítorí ìwọ ni ìbátan tí ó súnmọ́ wa.
Nítorí ìwọ ni ìbátan tó súnmọ́ wa.
Amen. Lánàá, a rí pé ibi tí a ti gbé dánudúró ni wípé ó sọ wípé òun ó lọ, òun ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìyá ọkọ rẹ̀ pa ní àṣẹ fún un. Èyí tí Ọlọ́run fi yé mi àti ẹ̀yin wípé kí ni títí wa ni láti lọ káàkiri ogun mẹ́rin àgbáyé ayé láti ṣe gẹ́gẹ́ bí ohun tó pa láṣẹ fún wa. Nígbà tí ó ní ká lọ, nígbà tó ní ká lọ káàkiri ogun mẹ́rin àgbáyé ayé láti ṣe gbogbo ohun tí ó pa láṣẹ fún wa, kí ni kan tí ó wí? Òun náà ni wípé kí ni èmi àti ẹ̀yin àní láti jẹ́ ẹni tí ó lọ láti lọ sọ nípa ìjọba ọ̀run fún gbogbo ènìyàn, láti sọ nípa ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn, láti jẹ́ kí gbogbo èèyàn kó mọ̀ tí ń jẹ́ òtítọ́ àti òdodo, pàápàá jùlọ láti lè jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Jésù Kristi ẹ̀mí mímọ́, kò síbi tí èèyàn ti lè rí ìfọ̀kànbalẹ̀ tó dára jùlọ. Kò síbi tí èèyàn ti lè rí ìfọ̀kànbalẹ̀ tó ṣe kí ni o, tó dára jùlọ. Kò sí irú wàhálà àti ìdààmú àti ìpòrúurú ọkàn tó lè dé bá ayé rẹ. Kò sí irú ogun tó lè máa dojúkọ àbí tó ń dojúkọ. Ọ̀nà kan ṣoṣo tó lè rí ìgbàlà, Ẹnìkan ṣoṣo tó lè mú ọ borí tó sì lè dá ọ láre, òun náà ni Ọlọ́run Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. So tó bá ti wà nínú abẹ́ ìyẹ́ apá àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó wà nínú ọgbà wọn, nínú kíláàsì wọn, nínú yàrá wọn, tí ẹ pé nínú ìrìn àjò rẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ló kó mọ́ ìrìn àjò tẹ̀ fi jọ rìn, kò sí àní-àní tàbí ṣùgbọ́n o ti ṣe àṣeyọrí ayọ̀, o sì ti débi gíga rẹ ti dé dúró. O ti ṣe àṣeyọrí ayọ̀, o ti dé ibi gíga rẹ, ìsinmi ayọ̀ ó sì ti dé bá ayé rẹ, gbọ́dọ̀ fara kan ògiri. Amen. So ní tẹ̀síwájú ní ọjọ́ tuntun ní nínú ẹsẹ̀ ìkẹfà, á rí ohun tó ṣẹlẹ̀. Kí ló ohun tó ṣẹlẹ̀? A kọ wípé ó sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà náà, ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìyá ọkọ rẹ̀ pa láṣẹ fún. Ó sì ṣe kí ni? Ó sì sọ̀kalẹ̀ lọ síbi ìpakà náà, ìyẹn pé níbi ìkórè Bóásì. Ó ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìyá ọkọ rẹ̀ pa láṣẹ fún, ìyẹn pé kò yọ ẹyọ kan kúrò níbẹ̀. Gbogbo tí ìyá ọkọ rẹ̀ ní kó ṣe, wípé kó wẹ̀, kó para, kó wọṣọ, kó wá sọ̀kalẹ̀ lọ, kó sì má jẹ́ kí Bóásì kò rí títí tí yóò fi jẹ, tí yóò fi mu tán, tí yóò fi ṣe gbogbo tó fẹ́ ṣe tán, títí tí yóò fi lọ sùn. Kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ jẹ́ kí Bóásì kó rí òun. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì ni pé kó kíyèsí ibi tí Bóásì lọ sùn sí. Tó bá ti wá dé, tó bá ti mọ ibi tí Bóásì lọ sùn sí, kó wá lọ sí ẹ̀gbẹ́, kó lọ síbẹ̀, kó lọ sí aṣọ ẹsẹ̀ rẹ̀, kó wá sùn síbẹ̀, síbi aṣọ ẹsẹ̀ rẹ̀. Á rí i pé gẹ́lẹ́ gẹ́gẹ́ bí gbogbo tí akọ rẹ̀ sọ, òun ló ṣe. Èmi àti ẹ̀yin, ṣé gbogbo tí Ọlọ́run sọ fún wa pé ká ṣe là ń ṣe? Ìbéèrè tọ́lọ́run bi èmi àti ẹ̀yin léèrè nìyí. Ṣé gbogbo tí Ọlọ́run sọ fún ọ wípé kó ṣe ló ń ṣe? Ṣé gbogbo tí Ọlọ́run sọ fún mi pé kí n ṣe ni mò ń ṣe? Ṣé àwọn ìrìn àjò tọ́lọ́run fẹ́ kí n rìn ni mò ń rìn? Kí ni àwọn tọ́lọ́run ní kí n ṣe? Kí ni tóun tí mò ń ṣe? Kí ni àwọn ìrìn àjò tọ́lọ́run fẹ́ kó rìn? Kí ni àwọn ìrìn àjò tó rìn? Ibo lọ́lọ́run fẹ́ kó wá, ibo lọ́ lọ? Amen. Ṣé ọmọ dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara rẹ̀ láti mọ sọ wípé no, ìtọ́lọ̀ ní kí n ṣe ohun ẹlẹ́yìn ó kù díẹ̀ káàtó, bó jẹ́ kí n ṣe nì tí ó fi dára? Nígbà tó bá ń ṣe yìí láti mọ sọ wípé ìtọ́lọ̀ ní kò ṣe ohun ó kù díẹ̀ káàtó, èyí tí wọ́n ń fojú sùn yẹn àbí ìṣirò títí ẹ yẹn òun ló dára. Ohun tó ń sọ ní wípé kí ni ọgbọ́n ju Ọlọ́run lọ. Ohun tó ń sọ ní wípé o ní òye ju Ọlọ́run lọ. Ohun tó ń sọ ní pé ọmọ ọ̀nà ju Ọlọ́run lọ. Láyé yìí mo wò lọ, mo wò bọ̀, mo sí sí sí, mo wá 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 títí, èmi ò tí ì rí ẹni tó gbọ́n, tó nímọ̀, tó lóye, tó sì mọ ohunkóhun kan ju ta ni lọ, Ọlọ́run lọ. Abálájọ tó fi sọ wípé kí ni wèrè Ọlọ́run ó ju ẹni tá à ń pè ní ọlọ́gbọ́n ayé yìí lọ ní gbogbo ọ̀nà. Ẹni tá à ń pè ní ọlọ́gbọ́n ayé, tá à máa ń pè nìkan lọ́lọ́gbọ́n ayé, ìyẹn pé lẹ́yìn rẹ̀ nínú ayé kò sẹ́ni mìíràn tó gbọ́n mọ́. Bó bá ṣe pé ó jẹ́ ọlọ́gbọ́n ju gbogbo ènìyàn lọ ní àgbáyé pátápátá yẹn, èyí tó jẹ́ wèrè, wèrè Ọlọ́run. Ẹ̀yìn pé tá a máa sọ pé ènìyàn ya wèrè, ohun tó nǹkan mọ́ kankan mọ́, gbogbo ọpọlọ rẹ̀ ti dàrú. Ó ní ó tún gbọ́n ju ẹni tó jẹ́ wèrè ọlọ́gbọ́n, ó gbọ́n ju ẹni tó jẹ́ ọlọ́gbọ́n nínú ayé lọ. Amen. Báwo wá ni títí ẹ wá ṣe jẹ́ tó ń sọ wípé kí ni ìtọ́lọ̀ sọ ó kù díẹ̀ káàtó, tó wá sọ wípé ọgbọ́n ju Ọlọ́run lọ, oníòye ju Ọlọ́run, onímọ̀ ju Ọlọ́run lọ. A sọ pé wèrè Ọlọ́run gbọ́n ju ọlọ́gbọ́n ayé lọ, wọ́n wá sọ pé wọ́n gbọ́n ju Ọlọ́run lọ. So kíyèsí ara rẹ, ṣàtúnṣe ọ̀nà rẹ lọ́gán kó tó di pé yóò jù. Ṣàtúnṣe ọ̀nà rẹ lọ́gán kó tó di pé yóò ṣe kí ni, yóò jù. Ìwọ tó jẹ́ wípé kí ni nígbà tí a bá tó bá wà nínú ilé ìjọsìn, dípò kó kọbi ara sí gbogbo nǹkan tí lọ nínú ilé ìjọsìn, fóònù lọ́mọ tẹ pàpàpàpà. Tó bá lọ sílé ìjọsìn, bóyá nínú ìjọsìn, nínú àdúrà, àbí nínú ètò ìkọ́ni, àbí nínú ètò Sunday school, àbí ìgbé ayé ọmọlẹ́yìn, ẹni ètò yòówù kó tó bá wà ní church, ìpàdé yòówù kó tó bá ti kọ pé ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, dípò kó kọbi ara sí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láti fi mọ kí ni ohun tọ́lọ́run fẹ́ kó mọ̀, àbí láti fi mọ kí ni ètè Ọlọ́run fún ayé rẹ, àbí láti fi mọ kí ni ohun tọ́lọ́run fẹ́ bá ọ sọ, ọmọ kiri káàkiri ni. Ẹjọ́ wẹrẹwẹrẹ lọ́mọ rò. Bẹ́ẹ̀ náà ni ọ̀bọ̀n ṣe ń túnra sí lọ́tún, ọmọ túnra sí lọ́sì. Ibi tẹ́lómi burú dé, ọ̀fẹ́ lè mọ̀ ọ̀pọ̀ àtíkè nínú ilé ìjọsìn. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ìpè ní ọmọ pè nínú ilé àkókò tí ìsìn lọ lọ́wọ́, àbí tí ètò àdúrà lọ, àbí tí ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ lọ́wọ́. Àwọn kan bẹ oorun ní hàn yìí, wọ́n mọ̀ sùn ní àkókò tí ìsìn lọ lọ́wọ́, lákòókò tí ẹ̀kọ́ lọ lọ́wọ́, lákòókò tí àdúrà lọ lọ́wọ́.
Àwọn ò mọ̀ sùn. Àwọn kan bẹ eré pàdé títí wọn. Gbọ́ mi, ṣé ìtọ́lọ́run sọ pé kó wá ṣe nìyẹn àbí tọ́lọ́run kó mọ́ ṣe nìyẹn? Ẹlòmíì nígbà tó bá tàkókò àdúrà àbí àkókò àti lọ sí ilé ìjọsìn, ìgbà ni ó mọ̀ pé ó yẹ kó wọn wẹ̀, ó yẹ kó wọn fọyín, ó yẹ kó wọn fọṣọ, ó yẹ kó wọn ṣègbà, ó yẹ kó wọn gbálẹ̀. Kí ni ṣe láti ìgbà tí ilẹ̀ ti mọ́ tí ò tètè jí láti fi ṣe nǹkan tó yẹ kó ṣe, tó yẹ kí ìgbà tágo wá lù láti wà nílé ìjọsìn? Gbọ́ mi, ò ṣeun gẹ́gẹ́ bí ohun gbogbo tí Ọlọ́run pa láṣẹ fún ọ. Láì ṣiṣẹ́ léyìí, gbà yí pé kí ni ò ń fi bẹ́ẹ̀ tí pé ibi ìsinmi rẹ òfin ta yín, ò ṣetán láti débi ìsinmi, nítorí pé gẹ́gẹ́ bó ṣe mú Ọlọ́run ṣeré, gẹ́gẹ́ bí o ṣe mú Ọlọ́run bí ẹni tí ó gbọ́n, gẹ́gẹ́ bó ṣe ra bí ọlọ́gbọ́n lójú Ọlọ́run láti máa sùn ní àkókò àdúrà àti láti máa sùn lákòókò ẹ̀kọ́, láti máa ṣeré ní àkókò ẹ̀kọ́, àbí láti máa tẹ fóònù, àbí láti máa lu ọgbà rékèrèkè, wípé kí ni ò ní ṣe dáadáa nínú kí ni ò ṣe nǹkan kan, ara rẹ ló ṣe kí ni o ló ń ṣe. Tó bá gbàdúrà, ó gbàdúrà fún ta ni? Ó gbàdúrà fún Ọlọ́run, ó gbàdúrà fún ara rẹ ni. Tó bá kọrin tó yin Ọlọ́run lógo dáadáa, ta ló kọrin fún àǹfààní ta ni? Fún àǹfààní ara rẹ ni. Tó bá sì kíni, tó bá sì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó bá kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó bá yí ọ, tó fọkàn sí, fún àǹfààní ta ni? Fún àǹfààní ara rẹ ni. Nítorí wípé kíni, gbogbo orin tó ń kọ láti fi yin Ọlọ́run lógo, bí ọba ṣe wú Ọlọ́run lórí sí, bẹ́ẹ̀ náà ni inú Ọlọ́run ó ṣe dùn láti bùkún ayé rẹ sí. Bàbá ṣe fi ayọ̀ àti dúdúdùn jù níwájú Ọlọ́run sí, bẹ́ẹ̀ náà ni orí Ọlọ́run ó ṣe wú láti dá ọ láre. Bá ọba ṣe fi ìtara àti gbogbo ara rẹ ké pe Ọlọ́run sí, gbàdúrà sí Ọlọ́run, bẹ́ẹ̀ náà Ọlọ́run ó ṣe kọbi ara sí ọ̀rọ̀ ayé rẹ. Nítorí pé kí ni, ìṣesí rẹ àti àtinú ọkàn rẹ wá, òun ni ó sọ bó ní ọ̀rọ̀ ayé rẹ sì sí kí ni ó ṣe ká ọ lára. Àwọn èèyàn rò pé Ọlọ́run yẹn ó dídì rẹ ni. Ẹlòmíì tí àwọn sí kí ni máa ṣe mọ sọ fún ẹlòmíì pé o gbọ́dọ̀ sùn, o gbọ́dọ̀ jókòó, ọ̀yá pàtẹ́wọ́ mọ́ pa, tó bá pa orí tá lórí pé òun ṣe fún òun sì ta léṣe, òun ṣe nìkan kan ló ṣe, ara rẹ ló ṣe kí ni ló ń ṣe léṣe. Sọ ó ṣeun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kó ṣe, ó sì ń retí ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run. Gbọ́ mi, ọ̀ ń tanra rẹ, òní ọ̀ ń tànyàn. Èkejì ìyá Jímọ̀ tọ́lọ tẹ́ni sí mọ́sá tó ní ilé ọmọ òun ló tóbi tó báyìí, tí ìmọ̀ bá gbọ́ ọmú yóò lu babalá kísà sí ọ lára. Ọmọ yìí pé mọ́sálásí yẹn kì í ṣe ọmọ rẹ lóní, ọkàn ọmọ rẹ kàn jẹ́ Jímọ̀ ni, ṣùgbọ́n òun kọ́ ló ní mọ́sálásí. Amen. Èyí tó tún dàbí rẹ̀, níwọ̀n bá tó bá ti jẹ́ ni tí ọmọ kà, tí ọmọ kẹ́kọ̀ọ́, tí ọmọ jíròrò, tí ọmọ ṣàṣàrò ní òfin Ọlọ́run, tí ò sì mọ mú wá ṣiṣe, òun ṣohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kó sí kí ni o, gẹ́gẹ́ bó ṣe ní kó ṣe. Ètò yẹ pé ó pọn dandan fún ọ láti jẹ́ni tó ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe ní kí o ṣe. Ruth ó ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìyá ọkọ rẹ̀ ṣe ní kó ṣe, kò yọ kankan kú ò, kò ṣe fi kún. Ó ṣe gẹ́lẹ́ gẹ́gẹ́ bí gbogbo ohun tí ìyá ọkọ rẹ̀ sọ fún un. So èmi àti ẹ a gbọ́dọ̀ mọ̀ ṣe gẹ́lẹ́ gẹ́gẹ́ bí èyí tí Ọlọ́run pa láṣẹ fún wa. Kìí ṣe pé kọ̀ọ̀kan máa kà nínú ọ̀rọ̀ rẹ̀ nìkan wípé àmọ́ ń kà gbọ́dọ̀dọ̀dọ̀dọ̀, Olúwa ni olùṣọ́àgùtàn mi, èmi kì yóò ṣaláìní. Naomi sí ìyá Naomi ìyá ọkọ rẹ̀ sí ìsúkìní, o lè kà á láti bẹ̀rẹ̀ títí dé parí hàn yín o. Ìyẹn nìkan kọ́, ìyẹn ni pé ó ní kọ́ mọ̀ ká, kọ́ mọ̀ ṣàṣàrò, kọ́ mọ̀ jíròrò nínú rẹ̀, kó sì máa ronú nípa rẹ̀, kò wá sí pé kọ́ wá mọ ronú nìkan nípa rẹ̀ gan, kó tó mọ mú wá sì ṣe. Ìyẹn pé kò wá sí bó ṣe lè mọ ọ̀rọ̀ Ọlọ́run kà tó, kò sí bó ṣe lè mọ sọ tó, kò sí bó ṣe lè mọ gbé kalẹ̀ tó, tí ìbá jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, ó túmọ̀ sí pé kí ni ń ṣe gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run ní kí n ṣe, kí ni o kí n ṣe. Tí ìwọ náà tí ọ kò sí bó ṣe lè mọ ọ̀rọ̀ Ọlọ́run kà tó, kọ́ mọ kàbí kí ni àní kó ṣe gbá kó ṣàwo, tó bá ti lè tó bá mú wá ṣìṣe nínú ayé rẹ, kọ́ mọ fọkàn sí, kọ́ yẹ pé nínú ilé ìjọsìn ìwọ lára rẹ mọ́ balẹ̀ jù, ìwọ lọkàn rẹ mọ́ wà níbi ẹ̀kọ́ jù, kọ́ ìwọ lọ mọ́ mọ gbogbo ìbéèrè, ìwọ lọ sì máa dáhùn sí gbogbo ìbéèrè, àbí ìwọ lọ mọ́ ń béèrè àwọn ìbéèrè tó lókun, tó nípọn, tó dára jùlọ, tí sì máa ń wá àwọn èèyàn lórí tẹ́ pé àwọn èèyàn tó máa ń pàtẹ́wọ́, àbí ìwọ lọ mọ́ ń kọrin tó dára jùlọ, ìwọ lọ mọ́ ń kọrin tí inú àwọn èèyàn mọ́ dùn, tí àwọn èèyàn tí ìdí àwọn èèyàn mọ́ já, tó gun àwọn èèyàn mọ́ ṣe. Tó o bá wá mú gbogbo àwọn ohun tó ń ṣe wọ̀nyí, tó o bá mú wá ṣìṣe nínú ayé rẹ, gbà yí pé kí ni o ṣe gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run ní kò ṣe, èyí ṣe gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run ní kì í ṣe. Fún ìdí èyí, gbà yí pé kí ni, ṣùgbọ́n kan sì tún wà nínú ọ̀rọ̀ ayé rẹ, ṣùgbọ́n kan sì tún wà nínú ọ̀rọ̀ ayé mi, èyí tó túmọ̀ sí wípé kí ni ìsinmi ayọ̀ tọ́lọ́run sọ nípa wípé òun fẹ́ fi fún ọ.
Kò dájú pé yóò tẹ̀ lọ́wọ́ àbí kò dájú pé yóò tẹ̀ mí lọ́wọ́. Yẹn pé kó tó di pé kálukú ò lè gba ìsinmi yẹn, kó ló pé Ọlọ́run yóò mú kálukú wá síbi ìsinmi yẹn tí yóò sì mọ ṣe rere yẹn, o gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run ṣe kí ni o pa láṣẹ fún. Amen. Rúùtù ṣe gẹ́gẹ́ bí ohun tí ìyá ọkọ rẹ̀ pa láṣẹ fún ló fi rí ojú rere àti àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nítorí àkókò wa, ibi tí a bá ti ṣe kíni láti gbé dá dúró. Ó ní nígbà tí Bóásì sì jẹ tí ó sì mu tán, tí inú rẹ̀ sì dùn, ó lọ dùbúlẹ̀ ní ìkángun ìkójọ ọkà. Òun sì wà jẹ́jẹ́, ó sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀, ó sì dùbúlẹ̀. Ó sì ṣe láàrin ọ̀gànjọ́ òru, ẹ̀rù bà ọkùnrin náà, ó sì yí ara rẹ̀ padà, sì kíyèsí ọmọbìnrin kan dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Amen.
Amen.
Ẹ̀rí Ruth kò fira rẹ̀ hàn Bóásì láti àárọ̀ títí tí wọ́n fi parí gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, títí tí Bóásì fi jẹ tó fi jẹ tán, ọgọ síbi kan, ìwọ̀n àwòrán sí lọ́kàn. Nígbà tí Bóásì lọ sùn, ó sì lọ sí aṣọ tó fi bora yẹn, ibi tí ẹsẹ̀ rẹ̀ wà, ó sì gẹ́gẹ́ bí ìyàkọ̀ rẹ̀ ṣe wí, dìde dúró, ó sì gbọ́dọ̀ tó wà lára ògiri. Ó sì ṣe kí ni, ó wá fi bo ẹsẹ̀ rẹ̀. Nígbà tó fi bo ẹsẹ̀ rẹ̀, Bóásì ó wá jarunpá láàrin òru, bí ọ̀pọ̀lọpọ̀ mìíràn sì máa ń jarunpá. Ọ̀tọ̀ níbi tí ó sùn sí, nígbà tí ó bá jí báyìí, ọ̀tọ̀ níbi tí ó sì lọ jí. Ẹlòmíì ó sùn lórí bẹ́ẹ̀dì nínú yàrá, ẹnu géètì ta ni yóò ti lọ jí nígbà tó bá jí ilẹ̀ mọ́, ibi tẹ́lòmíì máa ń jarunpá dé. Amen. Ẹlòmíì nígbà tó bá sùn yóò rúdi òkè ni, nígbà tí ó bá jí báyìí, ẹ kàn mọ́ rí tí ó káwọ́ méjèèjì òkè ni, èèyàn mọ́ ru oorun wọlé léèyàn. Àwọn kan ní wọ́n máa sùn bá. Amen. So ibi tí Bóásì gbé jarunpá láàrin ọ̀gànjọ́ òru, ó wá rí pé òun kọlu yàn, ẹ̀rù wá bà pé kí ló dé, òun nìkan lòun sùn, bó ló sì di wípé kí ni òun kọlu yàn. Nígbà tó gbórí òkè, ó rí wípé obìnrin kan wà ní ẹ̀gbẹ́ òun. Yẹn ni pé kí ni tí Ruth kò bá ṣe bí Bóásì ṣe, bí Naomi sọ fún pé kó ṣe, Bóásì kò bá ti ní òye láti mọ̀ wípé ó yẹ kó mọ̀ kọ̀bìrà sí Ruth, òun ní ìgbésẹ̀ kan tó ń gbọ́dọ̀ gbé lá nípasẹ̀ Ruth. Tá a bá sọ̀kalẹ̀, á rí tó ṣẹlẹ̀. Ó sì wípé ìwọ ta ni? Òun sì dáhùn wípé èmi Ruth ọmọbìnrin ọ̀dọ̀ rẹ ni. Nítorí náà etí aṣọ rẹ bo ọmọbìnrin ọ̀dọ̀ rẹ, nítorí ìwọ ni ìbátan tí ó súnmọ́ wa. Ṣé Ruth náfààní àti lè sọ eléyìí fún un tí ó bá jẹ́ pé kò bá ṣe gẹ́gẹ́ bí ìtí ìyàkọ rẹ̀ sọ fún un? No, kò bá sí náfààní àti lè sọ fún un. Bóásì náà, òun náà bá ti náfààní àti kọbi ara sí Ruth, nítorí pé nígbà tá a bá ta sọ̀kalẹ̀, a sì rí wípé kí ni Bóásì gbé àwọn ìgbésẹ̀ kan nípa rẹ̀. Ó ní òun sì wípé alábùkún ni fún ìwọ láti ọ̀dọ̀ Olúwa wá, ọmọbìnrin mi, nítorí tí ìwọ ṣe oore ìkẹyìn yìí ju ti ìṣáájú lọ, níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé àwọn ọmọkùnrin lẹ́yìn, ìbá ṣe tálákà tàbí ọlọ́rọ̀. Ẹ gbọ́ ìre tí Bóásì sọ fún un. Ẹ gbọ́ ohun tí Bóásì tún sọ nípa rẹ̀. Ẹ gbọ́ ìgbéga mìíràn tí Bóásì tún fún un, nítorí pé kí ni ó ṣe gẹ́gẹ́ bí ohun tí ìyá ọkọ rẹ̀ sọ fún un. Number one, Bóásì mọ̀ wípé ó yẹ kó wò gbé ìgbésẹ̀ kan nípa Ruth. Ruth náà ó jẹ́ ní Ruth ní àǹfààní láti lè sọ fún Bóásì wípé ìwọ ni ìbátan tó súnmọ́ wa jù. So tí ọ̀rọ̀ ayé mi ó bá ní tẹ̀síwájú rere, tí èmi ó bá ní ọjọ́ ọ̀la tó dára, ọwọ́ rẹ̀ ló wà. Nítorí pé ní ti ìyá ọkọ mi ti jẹ́ kó di mọ̀ fún mi pé òun ní nǹkan tóun lè ṣe mọ́, agbára wo ti pin. So ìwọ ni ló kù mí kù láti sọ tí ó yẹ kí ṣe. Ìtumọ̀ tí Ruth lọ ṣe nìyẹn. Ìtumọ̀ tí Naomi sọ fún Ruth pé kó lọ ṣe nìyẹn. Tábà gbàgbé, ó ní nígbà tí wọ́n bá ṣe lè tán, Bóásì yóò sọ fún ọ kí ni nǹkan tí ìwọ yóò ṣe. Jẹ́ òun tóun lè sọ fún pé kó ṣe, Láti fi mọ ìgbésẹ̀ tí ó kàn, òun ti sọ fún un. So Bóásì ló kù nísìn láti wá tún sọ fún un kí ni ìgbésẹ̀ mìíràn tó tún kù tí yóò ṣe kí ni o, tí yóò gbé. So kóun náà kó wá lágídí, kó mọ̀ sí ohun tí ìyá ọkọ rẹ̀ sọ fún un, kó lọ sí nǹkan míì, kò bá tẹ́, kò bá tí, kò bá kábùkù, bẹ́ẹ̀ ni kò bá sì ṣẹlẹ́yà. Ògo ọjọ́ iwájú tí ó ti dúró dè kò bá pàdánù rẹ̀. Ìsinmi ayọ̀ tí a ti ṣètò fún un yóò bá di wàhálà mọ́ lọ́rùn, kò bá ní rí ìsinmi ẹ mọ́. So ṣùgbọ́n ó ṣe gẹ́gẹ́ bí ohun tí Naomi ní kó ṣe. Èmi àti ẹ náà a gbọ́dọ̀ mọ̀ ṣe gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run ní ká ṣe. Ìgbà yìí láti mọ̀ ṣe alábàápàdé ẹni tó tọ́ sí wa láti tọ́ wa sọ́nà àbí láti pè wá sí àkíyèsí àbí láti sọ kí ni àwọn ìgbésẹ̀ mìíràn tó tún kù fún wa láti gbé. Nítorí pé kí ni nígbà tá a bá gbé ìgbésẹ̀ kan tán, ìgbésẹ̀ mi tún kàn tí ó tún tá tún gbé lẹ́yìn rẹ̀. Tọ́lọ́run bá ní lọ sí àbọ̀bọ̀, tó bá dá bọ̀bọ̀, kì í ṣe pé nígbà tó bá dá bọ̀bọ̀ lọ́kàn bẹ̀rẹ̀ sí kó lọ́bẹ̀rẹ̀ sí kórè. No, àwọn ìgbésẹ̀ kan tún bẹ tó tún gbọ́dọ̀ gbé tó bá dá bọ̀bọ̀. Ṣùgbọ́n láì jẹ́ pé ó bá ti dá bọ̀bọ̀ yẹn, gbà pé láyé ìgbésẹ̀ tó yẹ kó gbé yẹn ò lè mọ̀. Nítorí pé nígbà tó bá dá bọ̀bọ̀ lórí náà rí lẹ̀, ibẹ̀ ló ti gbé sálábàápàdé ẹni tọ́lọ́run fẹ́ kí ọ sọ fún ọ kí ni ìgbésẹ̀ tó kàn láti di ológo àti ẹni pàtàkì, láti ní ìsinmi ayọ̀ àti ìsinmi tó lógo. Àkókò wa ti lọ. Tó bá dọ̀la, à ń tẹ̀síwájú nínú rẹ̀. A ti bọ́ sí ẹsẹ̀ keje sí ẹsẹ̀ ìkẹwàá. So gbogbo ẹ̀ á kó papọ̀ mọ́ra wọn pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó yẹ ká lè kó nínú àwọn ẹsẹ̀ wọ̀nyí ní ọ̀la. Ẹsẹ̀ keje dé ẹsẹ̀ kẹjọ tó gbogbo ẹ̀ ó wọnú ara wọn ni. Ní báyìí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ nínú ayé mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú rẹ tí mo rí gbà, èyí tí ó tún mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, èyí tí ó tún mú mi gbọ́ ohùn rẹ lówùúrọ̀ yìí, èyí tí wọ́n tún kọ́ mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí láti lè gbilẹ̀ fún rere, láti lè rógo lò láyé àti láti lè ní ìsinmi ayọ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ ìyìn àtògo forúkọ, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi ní òwúrọ̀ yìí. Ìjẹ́ pé ìwọ tún kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, ìwọ tún bọ́ mi ní ọ̀rọ̀ rẹ, ìwọ tún sí mi ní òní ọ̀tun, ìwọ tún mú mi mọ ìfẹ́ rẹ, pàápàá jùlọ àní ìwọ tún sọ mi di alágbára rẹ láti lè débi ìsinmi ayọ̀ mi, àní láti lè pọ̀ ní agbára ní ọgbà àti màtúyè rẹ, àní láti lè mọ gbilẹ̀ fún rere nígbà gbogbo. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ṣé o, Olúwa fún ẹ̀kọ́ rẹ iyebíye tó ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, àní fún òwúrọ̀ rẹ tí ń ṣe ohun agbára ohun ìgbàlà tí wọ́n tó ti fi bá mi sọ̀rọ̀ ní òwúrọ̀ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, àní láti ṣiṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun rere ní ayé mi, àní láti débi ìsinmi ayọ̀ mi láì ní mú ìnira kan dání, àní láti lè ṣe rere nínú ayé mi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo àwọn ogun tí wọ́n tún ti já nínú ayé mi, fún gbogbo àwọn ìdè tí wọ́n tún ti já nínú ayé mi, fún gbogbo ogun tí wọ́n tún ti ṣẹ́ nínú ayé mi, fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun rere tí wọ́n tún ti ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí láti sọ mí di ògo ńlá, ẹni òkè, ẹni gíga, ẹni aláṣeyọrí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀. Bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lódìdí. Mo dúpẹ́, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé àní fún oore ńlá yìí tí wọ́n tún ṣe nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n fi gbọ́ mi ní òwúrọ̀ yìí, àní nípasẹ̀ ohùn rẹ tí wọ́n mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Ìjẹ́ pé gbogbo tí ń jẹ́ ìdè ayé mi pátápátá ni wọ́n tún já níbi tó kù sí, àní gbogbo ibi tí ìdè tó kù sí láyé pátápátá ni wọ́n já dànù. Bẹ́ẹ̀ ni àní ìwọ ṣẹ́gun fún pátápátá níbi tó tún kù sí, àní ìwọ sì dá mi láre nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi kọ́ mi ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ o fún gbogbo ìdè tí wọ́n tún já ní ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó tún mú mi gbọ́ àti ohùn rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ o fún gbogbo ogun tí wọ́n tún ti ṣẹ́ ní ayé mi, àní nípasẹ̀ ohùn rẹ àti ẹ̀kọ́ rẹ ibi tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ fún gbogbo aṣẹ́ àṣepé ìgbàlà rere mìíràn èyí tí wọ́n tún ṣe nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Mo dá gbogbo ògo padà sí ọlá padà sọ́dọ̀ rẹ Olúwa fún ògo ńlá ni èyí tí wọ́n tún jẹ́ kó jẹ́ ìpín mi àìní ọ̀tun. Ìjẹ́ pé ìwọ tún sọ mí aláṣeyọrí àyọ̀ ohun rere, ìwọ tún sọ mí jẹ́ ẹni tí ó ní tí mú òdíjẹ́ rẹ̀ wá sí mi ṣe láì mú ní àkàndá ní. Ògo ni fún orúkọ rẹ bàbá, èyí ni fún orúkọ rẹ ọmọ tí láì lè mọ̀ yìí ọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọgbọ́n ìmọ̀ òye rẹ Èyí tí wọ́n tó fi kún mi ní ọ̀tun fún ọgbọ́n ìmọ̀ òye rẹ, èyí tí wọ́n tó fi kún àti ayé mi, yẹn pé fún púpọ̀ tó tún mú mi pọ̀ sí ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye. Eléyìí mo pè eléyìí ọ̀rọ̀ ọ̀rọ̀ láti sọ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ tó pé o tún mú mi pọ̀ sí ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ, nípa kíkà, nípa gbígbọ́ ọ̀rọ̀ rẹ, nípa kíkọ́ mi ní ọ̀rọ̀ rẹ, àti nípa fífi ìfẹ́ rẹ hàn. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ ìyàtọ̀ tó forúkọ, mo sọ wípé o ṣe èyí tó pé ìwọ tó mú mi pọ̀ sí ní ọgbọ́n, ìwọ tó mú mi pọ̀ sí ní ìmọ̀, ìwọ tó mú mi pọ̀ sí ní òye, ìwọ tó mú mi pọ̀ sí ní ìmísí rẹ ju àti ẹ̀wà lọ, nípa ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, nípa ohùn rẹ tí wọ́n tó mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Ayérayé bàbá, mo sọ wípé o ṣe o. Ológo jùlọ, mo sọ wípé o ṣe o. Ẹ̀mí àwọn mo sọ wípé o ṣe o. Àní fún ìsinmi tí wọ́n tó sinmi ní ọ̀tún, láti lè pọ̀ ní ọgbọ́n, láti lè pọ̀ ní ìmọ̀, láti lè pọ̀ ní òye, àti láti lè pọ̀ ní agbára rẹ pàápàá jùlọ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n tó fi kọ́ mi ní ìdájọ́ yìí, nípasẹ̀ òun rẹ tó mú mi gbọ́ ní ìdájọ́. Ògo ní fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayérayé, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé. Ògo ní fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, kó sì sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá o, mo béèrè fún àánú oore ọ̀fẹ́ rẹ, bàbá, ní orúkọ Jésù Kristi, láti orí tẹ̀mí mọ́ wa. Bàbá, ṣàánú fún mi, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá ṣàánú fún mi, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Èmi béèrè fún ìdáríjì o, bàbá, dáríjì mi, àní nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, dáríjì mi, ó yá sọ mi di mímọ́, ó yá dáríjì mi, ó yá sọ mi di mímọ́. Tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni Ọlọ́run àánú o, lórúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ, fífi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo ohunkóhun tá a kọ nípa mi níbi ní búburú ní àdára rẹ. Àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, kó sọ mi di mímọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú àánú àti oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run yẹn, àní kí ló gbogbo tá a ti kọ́ nípa mi níbi ní gbogbo ní àìdára, àní látọwọ́ ẹnikẹ́ni yóò kó kọjá wa kò ní ọkàn mi. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfọ́ ya fi pa wọ́n rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfọ́ ya fi pa wọ́n rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfọ́ ya fi pa wọ́n rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfọ́ ya fi pa wọ́n rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfọ́ ya fi pa wọ́n rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi ya fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfọ́ fi wẹ̀ mímọ́ sẹ̀, fi sọ mi di mímọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ wa, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mímọ́, kó sọ mi di mímọ́. Àní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfọ́ ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, àní fi dá mi láre ní gbogbo ọ̀nà, àní bí gbogbo yóò kó kí n lè dì láyé, àní wájú ẹnikẹ́ni yóò kúlẹ̀ wá. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre, Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre láti gbogbo àwọn afi sáadá níbi àdá nílọ́jọ́ àní àwọn ẹnìkan ibi gbogbo. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre sẹ́ tí àánú àti oore ọ̀fẹ́ tó ga jù, ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti kí ni o? Agbára rẹ ni mo béèrè fún. Èyí tí mi fi lè mọ̀ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìwọ bá ṣe padà ṣe fún mi. Èyí tí èmi ò fi ní yọ kúrò tàbí fi kún. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi ní mọ̀ ṣe gẹ́gẹ́ bí ohun gbogbo tí wọ́n bá pa láṣẹ fún mi. Èyí tí èmi fi ní mọ̀ ṣe ohunkóhun kan tó yàtọ̀ sí àṣẹ àti òfin àti ìlànà tí wọ́n bá là fún mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Látòkè wá, yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ sẹ́yìn. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, èmi ò fẹ́ ṣohunkóhun kan tó yàtọ̀ sí ìfẹ́ rẹ̀. Èmi ò fẹ́ ṣohunkóhun kan tó lòdì sí ìfẹ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìnínú ìrìn àjò ayé mi gbogbo, èmi ò fẹ́ ṣohunkóhun kan èyí tó yàtọ̀ sí ìfẹ́ rẹ̀. Èmi ò fẹ́ ṣohunkóhun kan tó yàtọ̀ sí àṣẹ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi ní mọ ṣohunkóhun kan tó yàtọ̀ sí ohun tí ìṣe fẹ́ wọ Ọlọ́run alààyè. Èyí tí èmi ò fi ní mọ ṣohunkóhun kan tó yàtọ̀ sí àṣẹ wọ Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ṣẹ́gun, èyí tí èmi ò fi lè mọ jẹ́ alágbára láti mọ ṣẹ́gun gbogbo ohun tí mo mú yàn ṣìṣe láti mọ lè ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ alágbára àti aṣẹ́gun nínú rẹ̀, láti lè mọ borí ohun gbogbo tí mo mú yàn ṣìṣe láti mọ lè ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára láti lè jẹ́ alágbára lórí gbogbo wọn, láti mọ borí wọn. Nítorí pé àwọn nǹkan kan ní mọ́ mú kéèyàn kọ̀ láti ṣe ohun tí ṣe ìfẹ́ Ọlọ́run. Nígbà tó bá tàwùkù àti ṣe, wọ́n kàn rí irú ẹ̀ náà ní irú ẹ̀ lọ́sẹ̀ láàrin wòlíì àgbà àti wòlíì kékeré. Ọ̀tọ̀ ni tí Ọlọ́run ní kí wòlíì kékeré ó ṣe. Nígbà tí wòlíì àgbà dé, ó ní no, Ọlọ́run ní kó má jẹun. Wo, èmi náà ti bọ́ lọ́n pàdé, Ọlọ́run ní kí jẹun, Ọlọ́run ní kó jẹun, Ọlọ́run ní kó má jẹun. Wòlíì àgbà wá dé, ó ní Ọlọ́run ní kó jẹun. Ṣùgbọ́n nítorí pé kí ni agbára yín ò sí fún un láti mú kí ẹ̀ kó sí wípé no, tọ́lọ̀ bá ní kó jẹun, Ọlọ́run tó ní kí n má jẹun kò kọ sí mi padà wípé kí n jẹun. So fún ìdí èyí, èmi ó padà jẹ́ kí n ké pe Ọlọ́run tó yẹ pé lóòótọ́ ló yẹ kí n jẹun, ń jẹun. Nítorí pé Ọlọ́run padà sọ fún mi, òun náà ṣe gbé kí ló ṣe, ó ṣe gẹ́gẹ́ bí tí wòlíì àgbà ṣe. Èyí tí wòlíì àgbà sọ ló ṣe. Nígbà tó sì lọ tó jẹun tán, akọ Ọlọ́run sì kọ sí wípé tí mo ní kó má jẹun ni, ó sì jẹun. Ibi tí gbé padà lọ, akọ wípé ẹranko búburú sì jáde nínú igbó, ó sì fàya. Nítorí pé kí ni ẹnìkan wá láti tàn jẹ. Wòlíì ni o, kì í ṣènìyàn. Kẹ́lẹ́ bá mọ̀ wípé àwọn táwọn ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, gbogbo wọn kọ́ ni ẹni sí kí ni wọ́n lo, wọ́n jẹ́ olùṣàgùtàn. Àkekèé lọ pọ̀ jù nínú wọn, gẹ́gẹ́ bí Jésù gẹ́gẹ́ sọ wípé ẹ máa kíyèsí ara wọn, ẹ máa kíyèsí wọn dáadáa o, nípa èso wọn lẹ́ẹ̀fi mọ̀ wọn. Nítorí pé kí ni àwọn kan bẹ jẹ́ pé wọ́n pera wọn lólùṣọ́ àgùntàn, irọ́ ni o, àkekèé àti ìkòkò ni wọ́n ń ṣe o, wọ́n wá láti apá àwọn àgùntàn jẹ ni. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára èyí tí mo fi jẹ́ agbára nínú rẹ láti mọ borí, láti mọ ṣẹ́gun gbogbo àwọn agbára àti ẹ̀mí èyí tí mo mú yẹn ṣiṣẹ́ láti mọ lè ṣe ìfẹ́ rẹ ni. Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè jẹ́ alágbára àti aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ nínú rẹ, àì láti mọ borí, àì láti mọ ṣẹ́gun gbogbo àwọn agbára àti ẹ̀mí búburú ni àwọn ènìyàn ni èyí tí mo mú yẹn ṣiṣẹ́, àì láti mọ lè ṣe ìfẹ́ rẹ, tí mo mú yẹn kùnà, àì láti ṣe ìfẹ́ rẹ, láti ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́ rẹ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àwọn agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àwọn agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àwọn agbé wọ̀ mí lójijì. Àì láti jẹ́ agbára nínú rẹ, àì láti mọ borí, láti mọ ṣẹ́gun gbogbo àwọn amúniṣiṣẹ́, àì láti mọ lè ṣe ìfẹ́ rẹ, gbogbo àwọn amúdínlọ́wọ́ láti mọ lè ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára láti mọ borí wọn, kún fún ẹ̀mí àtàgbára láti mọ ṣẹ́gun wọn sẹ́, kún fún ẹ̀mí àtàgbára láti mọ borí wọn, kún fún ẹ̀mí àtàgbára láti mọ ṣẹ́gun wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè lọ nígbà kẹrin. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ pọ̀ ní agbára àti ní ẹ̀mí mímọ́ láti mọ ní ìtara àti mọ ṣe gbogbo tí ń ṣe àṣẹ rẹ̀, láti mọ ní ìtara àti mọ ṣe gẹ́gẹ́ bí òfin rẹ̀, láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ jí, láti mọ sàrú nínú ọ̀rọ̀ rẹ̀, láti mọ gbàdúrà láti mọ láṣà rẹ̀, àti láti mọ mú gbogbo ẹ̀ wá sí ìṣe nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Àyè láti mọ ṣe gbogbo àyè gẹ́gẹ́ bí àṣẹ rẹ, láti mọ pọ̀ ní agbára àti ìmísí ọgbọ́n ìmọ̀ àti òye rẹ, àyè láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà àti tó àti àti ìdarí rẹ, láì kù síbi kankan. Àyè láti mọ pọ̀ ní agbára àti ọgbọ́n ìmọ̀ àti ìmísí rẹ, láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ jíròrò, láti mọ sàṣàrò nínú ọ̀rọ̀ rẹ, láti mọ pa ọ̀rọ̀ rẹ mọ́, àyè láti mọ kọ́, láti mọ tọ́ nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìlànà rẹ, gẹ́gẹ́ bó ti tọ́, gẹ́gẹ́ bó ti yẹ níwájú Ọlọ́run alààyè, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú ìrẹ̀lẹ̀. Àyè láti mọ pa òfin rẹ, àyè láti mọ mú gbogbo wá ṣiṣẹ́ pẹ̀lú, láti mọ lè jẹ́ olùsọ, àbólùkà, àbólùkẹ́kọ̀ọ́, àbólùjíròrò nìkan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọwọ́ rẹ tó lè lòkè nígbà tá a bá ṣe tán yanjú rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi jẹ́ iná àrá àpáta jìgbòlù, ajónirun, arúnirun fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn àti gbogbo tí ń jẹ́ ọ̀tá àwọn ẹni búburú gba gbogbo. Ṣe rí àwọn wọ̀nyí, wọ́n yé sí àwọn èèyàn tí wọ́n ń lànà. Amen. Àwọn tá à ń pè ní ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn, àwọn tá à ń pè ní ọ̀tá, wọ́n yé sẹ́ni tó ṣe kí ni tó lé àánú. Ó rí lẹ́yìn tí wọ́n ò ní àánú. Nọ́mbà 2, wọ́n èsì èèyàn tí èèyàn mọ́ ń bẹ̀, wọ́n èsì ẹni tí èèyàn mọ́ ń tù lójú. Ní tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nìyẹn. Tí wọ́n mọ̀ sọ pé hàn nígbà táwọn bá lọ ṣe tutù, àwọn ṣe kínní ìrúbọ fún òòṣà, fún ègún, ayé àwọn yóò ṣe kínní, yóò rojútù láéláé. Àwọn yẹn kò sí irú ìrúbọ àrùn ètùtù tí wọ́n lè ṣe fún wọn láyé, wọn ò ní gbẹ́bẹ̀. Tí wọ́n bá rí pé wọ́n bá sọ pé àwọn gbẹ́bẹ̀ mọ́ ohun kan tí wọ́n ṣe o, táyé pé ẹni yẹn, ẹni tó lọ bá wọn yẹn, orí fífọ́ ní bá ń dà láàmú tó fi lọ bá wọn, tó fi lọ bẹ̀ wọ́n, wọ́n bá mú orí fífọ́ kọ̀, wọ́n mú orí fífọ́ kú o, wọ́n sì tún fi àìsàn míì sí lára. Gbogbo àti bá ti lọ bẹ̀ wọ́n tí ń ṣètùtù, wọ́n sọ pé àwọn gbẹ́bẹ̀ rẹ̀, àwọn gbẹ̀tù rẹ̀, wọ́n wà mú nǹkan kan tí tó tutù rẹ̀ wà bẹ̀ wọ́n, wọ́n mú kú o, ṣùgbọ́n wọ́n fi nǹkan míì rọ́pò rẹ̀. Ǹjẹ́ ó túmọ̀ sí wípé àwọn yẹn, àwọn wà láti ba ayé ènìyàn jẹ́ pátápátá ni. Èyí tó jẹ́ pé ìwọ náà ọgbọ́rọ̀ jà lágbára nínú Ọlọ́run alààyè, ọgbọ́rọ̀ jẹ́ àpáta àdìgbò nínú Ọlọ́run rẹ̀, ọgbọ́rọ̀ jẹ́ iná àjónirun àti ara àjónirun láti run wọn run àwọn àti gbogbo agbára wọn kó lè bá arógòlò láyé. Káwọ́ méjì sókè, ìgbà karùn-ún lálọ́ yìí o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi di àpáta ìdìgbòlù nínú rẹ̀, iná àti ara jónirun nínú rẹ̀, ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá èyí tí ọ̀nà àfiwé nínú rẹ̀, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀rọ̀rọ̀, gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn lúlú láì kù sí kankan. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá Ọlọ́run àwọn ọmọ ogun, ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ayérayé gbé wọ̀ mí lójijì. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Àní láti di iná àti àrá àti àpáta ìdìbò nínú rẹ, láti di iná àrá àti àpáta ìdìbò nínú rẹ, láti di ẹ̀rù láti jìrìyà nínú rẹ, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀run gbogbo pátá, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára àwọn pátá, àìláì kù síbi kankan, àìláti mọ tẹ̀ wọ́n pa ní àtẹ̀gbẹ́ ní àtẹ̀lólóró, èyí ò ṣe ohun kan tí ó ti bẹ̀ jáde bí kò ṣe ire. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Tí gbogbo tó fi tó mi, kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́, ó yá kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́, ó yá sọ mi di iná àti àrá àti àpáta ìdìbò nínú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Ayérayé bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí kì yóò ṣẹ́nikẹ́ni àbí ohunkóhun kan tí yóò lè dá mi dúró àbí dí mi lọ́nà láti mọ́ rogo, láti tà, láti ṣe rere, láti mú ìrọ̀rẹ́ mi wá sí ìmúṣẹ. Wò ó, tó bá lè gbà ó kù sí ọ lọ́wọ́. Èmi ọ̀ràn, èmi ti ṣe tèmi, tèmi ni pé kí n sọ fún ọ, títí ẹni pé kó gbọ́, kó gbà, kó sì gbégbèsè. Ẹ̀rí Naomi sọ fún Ruth nítorí ẹ kó ṣe.
Rúùtù gbọ́, ó gbà, ó sì gbé ìgbésẹ̀, ó sì ní àṣeyọrí ayọ̀. So ojúṣe tèmi ní pé kí ni kí n sọ kó gbọ́, tó bá wọ̀ gbà, tó bá wọ̀ mọ́ gbà, tó bá wọ̀ gbégbèsè, tó bá wọ̀ mọ́ gbégbèsè, ọrùn tèmi ṣe kí ni o, ó ti mọ́. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ẹ gbé wọ̀ mí lójijì. Èyí tí ẹnikẹ́ni òfin lè nípa àti agbára àti àṣẹ láti dá mi dúró àbí láti dè mí lọ́nà, àyè láti dá láti takò mí lójú ọ̀nà ṣe rere mi, àyè láti rógolo, àyè láti mọ gbòòrò rere ṣe láyé, láti mọ gbogbo rere mi wá sí múṣẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi di alágbára ńlá nínú rẹ, aláṣẹ nínú rẹ, èyí tí kì yóò sẹ́nikẹ́ni kàbí ohunkóhun kan àbí èèyàn kéèyàn kan, àyè tí ó lè dúró lójú ọ̀nà mi, àyè tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi, àyè láti rógo láyé, àyè láti ṣòro láyé, àyè láti gbìyànjú láyé, láti mọ tayọ, àyè láti mọ tinú òkú bọ́ọ̀lù, láti mọ ní àṣírí ayọ̀, o láti mọ gbogbo ìrẹ̀lẹ̀ lọ́wọ́ aṣọ. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi jẹ́ agbára nínú rẹ̀ tí kì yóò ṣe ohunkóhun àbí ẹnikẹ́ni àbí ìgbìmọ̀ kígbìmọ̀ kan èyí tí ó lè dèmi lọ́nà àbí dá mi lọ́wọ́ àbí dí mi lọ́wọ́, àyè láti fọ́ nínú ògo, àyè láti rógo, àyè láti ṣe rere, àyè láti gbìnrẹ̀ fún rere, àyè láti mọ ní àṣírí rẹ̀, láti mú gbogbo rẹ̀ ní ọ̀sẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kelo, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ni pé ẹni tó bá fi omi ẹkún fúrúgbìn yóò fi ayọ̀ ká. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè mọ fi ayọ̀ kórè ayọ̀ ní àmì tó àníṣẹ́kù àní àkọ́dà sílẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi láti sísìn lọ, ó yá gbé wọ̀ mí. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè mọ fi ayọ̀ àti dúdúdùn ara ya kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tó láìṣẹ́kù náà ní àkọ́dà sílẹ̀, Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ rẹ̀ àti agbára àti aṣọ rẹ̀ ni mo Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mi ò fi lè mọ fi ayọ̀ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní àtúndà ìṣẹ́kù, àìtí ìsinmi ayọ̀ sì ti bá ayé mi, ó Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mi fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ìrìnàjò mi, nínú gbogbo tí ń ṣe ìdáwọ́lé mi rere, nínú gbogbo tí ń ṣe ìrẹ́rẹ́ mi, àìní gbogbo tí ń ṣe ìrókà mi rere, bàbá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Mo sọ pé àṣàjì kọ́ wípé kìnìún àìní gbogbo àwọn tí wọ́n fi ẹkún fúrúgbìn ni wọ́n fi ayọ̀ ká. Ọlọ́run ayérayé bá bọ́ mẹ̀mí mímọ́, àkókò àti mọ kórè ayọ̀ mi nìyó. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni, àìní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní láti láì sẹ́kọ̀ọ́ láti mọ kó ìsinmi ayọ̀ kó dé bá àríyé mi, àìní láti ọ̀dọ̀ rẹ wà, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára. Iná ẹ̀mí àti agbára mo gbé agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo gbé agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá gbogbo tí ń ṣe ọ̀run ìgbéga, gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere mi, gbogbo tí ń ṣe ọ̀run àṣeyọrí mi, àti gbogbo tí ń ṣe ilẹ̀kùn pẹ̀lú, ẹ ṣí sílẹ̀ fún mi báyìí látàkókò yìí lọ. Ire gbogbo ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ìjẹ́ mo sọ̀rọ̀ àyíwá àṣẹ tẹ̀lé, àyíwá sọ̀rọ̀ àṣẹ Ọlọ́run àlàyé Ọlọ́run àmúgbẹ́ tó dọ̀wọ́ àtàyè tẹ̀lé, gbogbo tí ṣe ọ̀run ṣe rere ìgbéga àti àṣeyọrí mi, gbogbo tí ṣe ẹkùn ìgbéga àti àṣeyọrí àti ṣe rere mi, ní orúkọ Jésù, ọ̀yá gbogbo pátá ẹ̀ ṣe, àní gbogbo pátá àní ẹ̀ ṣe, ní orúkọ Jésù àní ẹ̀ ṣe, àní orúkọ Jésù ẹ̀ ṣe, ọ̀yá ire gbogbo bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àní ire gbogbo bẹ̀rẹ̀ sí tọ̀ mí lọ́wọ́, àní ire gbogbo bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ire gbogbo bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, ire gbogbo bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní gbogbo bẹ̀rẹ̀ sí tọ̀ mí lọ́wọ́. Ètò àti kọ́ nípa tèmi wípé kí ni Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ó sì ṣe gbogbo ṣe tèmi àṣepé ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ilẹ̀kùn rẹ, gbogbo tí ṣe ọ̀run ṣe rere gbogbo mi, ọ̀yá ẹ̀ ṣe ire gbogbo bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìṣerere mi, gbogbo tí ń ṣe àṣeyọrí mi, gbogbo tí ń ṣe ìpín mi àti ẹ̀tọ́ mi, mo gbà padà. Bí lọ́jọ́ ní sẹ́wọ̀n, mo ṣe kí ni o? Mo gbà padà. Ọ̀yá, ẹ dá padà fún mi tèlètèlè. Ìfẹ́ mọ ẹ̀yin wo ló wà níkàáwọ́ yín, ìfẹ́ mọ ẹ̀yin wo lẹ̀ ń sọ, ìfẹ́ mọ ibi tá a fi pamọ́ sí. Àní mo gbà padà. Ọ̀yá, tèlètèlè, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àní bí ọjọ́ lè ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run aláṣẹ, nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣẹ pé, nítorí pé gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Gbogbo tí ṣe ògo ayé mi, gbogbo tí ṣe ìpín mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ṣe ayé mi, ìrere mi àtàṣeyọrí mi gbogbo, ní orúkọ Jésù Kristi, àní mo gbà padà. Ní orúkọ Jésù Kristi, àní mo gbà padà. Ọwọ́ ẹni tó wà kọ̀ọ̀kan mi, níbi tá a fi pamọ́ sí kọ̀ọ̀kan mi, àní pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, nítorí pé Ọlọ́run gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, nítorí pé Olúwa ṣe gbogbo ti tèmi ní àṣẹ pé, àní mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ògo mi, àní ìpín mi, ire ayé mi gbogbo, àìtọ́ mi gbogbo, ní orúkọ Jésù mo gbà padà. Ọ̀yá, tèlé tèlé, ẹ̀bẹ̀ sí dá padà fún mi báyìí. Ọ̀yá, tèlé tèlé, ẹ̀bẹ̀ sí dá padà fún mi. Àní tèlé tèlé ní orúkọ Jésù, ẹ̀dá gbogbo ẹ̀tọ́ mi àti ìpín mi àti ògo àti ire mi padà fún mi sẹ́, nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Àní mo gba ẹ̀tọ́ mi padà, ẹ̀bẹ̀ sí dá padà fún mi tèlé tèlé. Mo gba ògo mi padà, ẹ̀bẹ̀ sí dá padà fún mi tèlé tèlé, láì sí àwáwí àtúnṣe kan, ẹ dá padà fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, ọ̀yá, máa yọ tuntun, máa fọhùn ògo tuntun, máa gbilẹ̀ ní ọ̀tún rere ju tàtẹ̀yìnwá lọ. Èrè rere gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àṣírí ayọ̀ gbogbo ayé mi, ọ̀yá, bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ọjọ́ òní ṣiṣẹ́ mọ́ nípa àṣẹ àtagbára Ọlọ́run àlàyé, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, nítorí pé àtikọ́ nípa tèmi Ọlọ́run ṣe gbogbo ṣe tèmi ní àṣẹ pé, ọ̀yá, ògo ayé mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga ju àtẹ̀wá lọ. Ní ọ̀tún, bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga ju àtẹ̀wá lọ. Ní ọ̀tún, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní tàn ju àtẹ̀wá lọ. Ní ọ̀tún, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ ju àtẹ̀wá lọ. Ògo ayé mi o, ní orúkọ Jésù Kristi, àní ní ọ̀tún, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga ju àtẹ̀wá lọ. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ ní ọ̀tún ju àtẹ̀wá lọ. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní tàn ju àtẹ̀wá lọ ní ọ̀tún, ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ìran rere ayé mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí ní orúkọ Jésù Kristi. Àní bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí ní orúkọ Jésù Kristi, láì sí ìnira àti ìdíwọ́ àti ìkorò kankan, láì sí ìdàgbà àti ìdílé àdílé kankan. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ń ṣe rere mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àní àṣírí ayọ̀ rere èyí tí yóò mú kí ayé mi kó kún fún àwọn ẹ̀rí ńlá, èyí tí gbogbo ayé sì máa bá mi ní orúkọ ológo, ọ̀yá, bẹ̀rẹ̀ láti sọ lórí ayé mi, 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 ọ̀yá, bẹ̀rẹ̀ láti sọ lórí ayé mi. Ní gbogbo ọ̀nà, àṣírí rere jẹ́ tèmi báyìí. Àní orúkọ Jésù, gbogbo ọ̀nà àṣírí rere jẹ́ tèmi báyìí. Ògo ayé mi tàn, ọ̀yá, bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo nípa agbára àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti sọ mí di ńlá, láti sọ mí di gbígbòòrò fún rere, láti mú kí ògo mi kó buyọ tó bẹ̀ tí kí o sẹ́ni tí ó lè fọwọ́ pamọ́, tí ó lè gbé pamọ́ àbí dáwọ́ bò, láti sọ mí di ogun ńlá ìtẹ́nikẹ́ni lè dojúkọ dé pé wó borí, láti mú gbogbo rere mi láti mú ṣe, láti mú mi ṣàṣeyọrí ohun rere. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, nǹkan kan ni ó ṣẹlẹ̀ tí ẹ fi pàdé ara yín, àwọn olóore rẹ yẹn, àwọn alátìlẹyìn tí Ọlọ́run sọ yẹn, nǹkan kan ni ó ṣẹlẹ̀ tí mo fi tọ̀ wá àbí tó fi tọ̀ ọ́ lọ àbí tí ẹ fi pàdé ara yín. Nǹkan kan ni ó ṣẹlẹ̀ tí mo fi sí ìwé ìrántí kan. So fi ìtara gbàdúrà yẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kí ni tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín àbí tẹ́ fi pàdé ara wa láti sísìn lọ? Ìyìn dábàá mọ́ pálásẹ̀ ní kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, àì láti ibi mímọ́ wá, láti Síónì wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, ó láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ àbí gbé àbí fi pamọ́ àbí dáwọ́ bò, láti sọ mí di ẹni òkè àní aláṣeyọrí àyàn tẹ́nikẹ́ni ẹni ò lè fà wálé mọ́ bí kò ṣe pé yọmọ gàṣẹ ó sì mọ pọ̀ sí ó sì mọ gbilẹ̀ sí fún rere, láti sọ mí di ogun láti tẹ́nikẹ́ni ò lè lójú kọ́ débi kó wọ́n ò borí, ó láti mọ mú gbogbo rẹ̀ mi láti mú sí láti mọ mú ṣàṣeyọrí gbogbo ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi sí ìrántí kàn mí, àbí tí ẹ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi pàdé ara wa láti àkókò lọ, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ní o, kì í ṣàbá. Ní orúkọ Jésù ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi pàdé ara wa, àbí tí ẹ fi sí ìrántí kàn mí, ó yá, ní orúkọ Jésù ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tí ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àyọ̀mí fún mi ṣẹ, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìdálábàámọ̀ páláṣẹ ni. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo, gbogbo ẹ̀yin ọ̀tá àṣeyọrí, gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere, ìjọba ti kọ́ wípé bí inú rẹ̀ ṣe dùn sí re, bẹ́ẹ̀ náà ni kiri kó jìnnà sí, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ ṣòfò dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára yín kẹ́ ẹ sí kí ni o, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, kìí ṣe àbá o, ṣùgbọ́n àṣẹ ni mo pa. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ègún, èpè àti májẹ̀mú lọ bí gbogbo pátá, àní gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá alátakò ohun rere, àyìn tẹ́ pẹ́ ní olùdúrà àbòlùdìnà láti fi fún láti mú kiri kọ́ wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù. Bí ọmọ ẹni tẹ́ ń ṣe ìfẹ́ mẹ́ni tẹ́ ń ṣe fẹ́ mọ́ mi tẹ́ mọ́ bó lè ṣe ìfẹ́ mọ́ bó lè ṣe sún abẹ́lẹ̀ ṣe bó lè ṣe jìnnà sí mi sí, ìjọba pátá ti fi rẹ̀ múlẹ̀ yìí pé bí inú rẹ̀ ṣe dùn sí re, bẹ́ẹ̀ náà ni kiri kó jìnnà sí, àti ẹ̀yin àti gbogbo agbára yín ní orúkọ Jésù Kristi. Ẹ ṣòfò dànù. Àní àti ẹ̀yin àti gbogbo agbára yín ní orúkọ Jésù, ẹ ṣòfò dànù. Àní àti ẹ̀yin àti gbogbo agbára yín ní orúkọ Jésù, ẹ ṣòfò dànù. Àwọn tí wọ́n dìtẹ̀ ànímọ́dá lọ́jọ́ kìíní àná nítorí ògo àti ṣe rere, rírun ni wọ́n rún dànù lẹ́nu kí kìnìún àtàwọn ìdílé wọn. Ó yá, ẹ̀yin wo lẹ pẹ́ ní ọlọ́tà jáde gbógun ti ẹyẹ mi, àní nítorí ògo àti ṣe rere mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wù láti gbọ́ ti tèmi, fún àṣeparí tí wọ́n tún ṣe inú ayé mi ní òwúrọ̀ yìí. Wọ́n á tún tẹ ọlẹ́ẹ̀kan sí wípé Olúwa á mọ̀ gba ògo lọ ju bó ṣe ń gba ògo, wọ́n á túbọ̀ jẹ́ agbára bó ṣe jẹ́ agbára rẹ láti mọ kọ́ wa, láti mọ tọ̀, láti mọ dájú, láti mọ ṣàkóso gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, èyí tó pé tìrẹ nìkan ni ògo, tìrẹ nìkan ni ìyìn, tìrẹ nìkan ni agbára, ìwọ nìkan ló tọ́ sí láti mọ gbéga. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayérayé ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, ibi àtọ́kùn ọmọ ṣé o, ní gbogbo ọ̀nà mo yin orúkọ ológo. Lẹ́ẹ̀kan sí Bàbá, bá tuntun ẹni mọ́ ẹ̀yà wá túbọ̀ gba gbogbo ògo ju bó ti gba gbogbo ògo lọ, wá túbọ̀ gba gbogbo ju bó ti gba gbogbo yẹn. Agbára àṣẹ rẹ, ìmísí rẹ, iná mímọ́ rẹ, ìwà láyà àti tóbi àtijọba rẹ, wá túbọ̀ sọ̀kalẹ̀ bó ti sọ̀kalẹ̀ lọ, láti mọ darí, láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ gbà àkóso gbogbo inú ayé wọn bó ti wọ́n lọ. Àní àti àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ayé ẹnìkan kó tó mọ fọ́n tòkótó bó ti fọ́n lọ, ayé kó tó mọ kún fún agbára bó ti kún fún agbára lọ, ayé kó tó mọ kún fún ìyanu bó ti kún fún ẹ lọ, ayé kó tó mọ gba ìsinmi ayọ̀ bó ti gbà lọ, kí gbogbo ògo sì máa jẹ́ tirẹ̀. Òṣètò pé o ti gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́la orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ ó fún mi nírànwọ́ rẹ, ọba títí láyọ̀ kí lérò ká gbogbo ayé láìkórílẹ̀-èdè kan ó lọ́la orúkọ rẹ, àwímọ̀yẹ̀hùn. Bàbá mi àtọlọ́run mi, Asọ̀rọ̀mọ́tàṣe o fún mi nírànwọ́ rẹ. Ìwọ tó ní gbogbo ògo kí lérò ká gbogbo ayé. Ọlọ́run òtítọ́ lọ́la orúkọ rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àṣepé iṣẹ́ ìgbàlà ọ̀tun rere mìíràn tó tún ṣe ní ayé nìkọ̀ọ̀kan wa ní òwúrọ̀ yìí, nítorí pé ó tún mú ayé nìkọ̀ọ̀kan wa búyọ ní rere fún ọ̀tun, fún ògo tuntun, fún ìṣerere ọ̀tuntun mìíràn, fún gbogbo ilẹ̀kùn rere tó ṣí fún ayé nìkọ̀ọ̀kan wa ní ọ̀tun, àní fún gbogbo ogun tí wọ́n ṣe, fún gbogbo ìdí tí wọ́n tó já ní ayé nìkọ̀ọ̀kan wa ní ọ̀tun, àti àwa tá a wà níbí àti gbogbo wa tí wọ́n gbọ́ wa tí wọ́n àsọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé ẹnìkọ̀ọ̀kan wa ti wọnú ògo, ti wọ bí ìsinmi rẹ̀ lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti àṣẹ rẹ̀. Ẹnìkọ̀ọ̀kan wa sì ti bẹ̀rẹ̀ ṣe ní gbogbo ọ̀nà, àsọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn ọ́, láàmú gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ sí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó sọ̀rọ̀ wa ní rere, ọ̀rọ̀ wa já sọpẹ́, ó já síre, ó já sáyọ̀ ní gbogbo ọ̀nà wa, a kò ní mọ̀ dààmú. Àní kó tó di ọ̀sẹ̀ tí bọ̀ ìtàwọnú ìyẹn, ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan wa yóò ti pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àyè kò nígbà láti sọ nípa rẹ̀. Ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́ títí láyé ànípẹ̀kun. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ ìkorò mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo hallelujah.
Àmín, àmín, àmín,